Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Kàyéfì ńlá òun lọ̀rọ̀ yìí jẹ́, nítorí pé tuntun míì tún ti ṣẹlẹ̀. Kọ́lọ́run ṣàánú wa ni. Àwọn ọmọge òde òní, pàápàá lẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n á máa bá ẹranko sùn nítorí ₦1.5 million. Wọ́n ní tó bá ti bá ẹranko sùn lẹ́ẹ̀kan, ₦1.5 million ni. Kò sí tọ́pọ̀lọpọ̀ ò lè ṣe láti lè fi rówó. Àwọn tí ń lo ẹ̀jẹ̀ ọmọlàkejì wà, àwọn tí ń lo ẹ̀yà ọmọ ara ẹni ẹlòmíín wà, àwọn tó ń ṣekú pọmọlàkejì kan lè gòkè wọ́n mọ̀ wá. Mẹ́bọ̀ náà ní gbogbo ohun tó fa lọ́gbọ́lọ́gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tí ń wáyé láwùjọ wa. Èyí mọ̀ wá ga o, ó sì tún sú ní sútẹ́. Ara ohun tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe láti fi mẹ́mìí Timothy Adégòkè lọ rèé. Ìṣẹ̀lẹ̀ ńlá ni lóòótọ́. Wìrìwìrì ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí ní dédé àsìkò yìí lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Tọ́ ẹ kú kalẹ̀, ẹ sì kú ojúmọ́, ẹ sì kú dédé àsìkò níbi yòówù tẹ́ tí láǹfààní láti máa wò mí rokoṣo lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì tún pè mí lónìí lónìí. Ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan wà eléyìí tí a tún fi hàn yín ká tún lè fi kọ́gbọ́n ní o, nítorí wípé nígbà tí ń kọ́ wa ní BGI TV tá a tún lọ sóde láti lọ pọ̀ àwọn èèyàn lọ́fun yọ̀yọ̀ lára àwọn tọ́wọ́ ti bà, ẹ rí báwọn èèyàn ṣe ń ṣekú para wọn, ha, ẹ rí báwọn èèyàn ṣe ń lora wọn, ha, ẹ rí báwọn èèyàn ṣe ń gé ẹ̀yà ọmọ làkejì ara wọn bí ìgbà tó jẹ́ pé wọn ò kì í ṣe ọmọ ẹ̀dá adarí wọn. Àwọn àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bọ̀ tó ń ta àwọn fídíò kan tẹ́ wò. Ẹ wò ó, ó ń kọ sísọ làwọn fídíò náà lónìí, nítorí màá fi hàn yín o, ẹ sì láǹfààní àti wò lẹ́kùnrẹ́rẹ́. Mò ń délé fún bàbá gbàgede ìmọ̀ ní ìyẹn Alhaji Aláwìyé Adébáyọ̀ lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ mọ̀ pé bàbá wà, wọ́n wà ní umura, ibi tí wọ́n ti lọ ṣe bẹ́ẹ̀ lọ ṣàdúà. Gbogbo àdúrà tí wọ́n sì ń ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run yóò já sáyọ̀ fún kó wá àtàwọn náà àtàwa náà ibi ire lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ ayé ò ní tẹ̀ wá, ìṣẹ̀lẹ̀ burúkú kan kò ní kàn wá láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, ẹ ní fàkàrà kan jẹ̀kọ́ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn lọ́ọ̀dẹ̀ kó wá tẹ̀ ẹ ti ń wò wá nígbàdégbà lóòrèkóòrè lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí o. Lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún láǹfààní àti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ ẹ já ṣe bẹ́ẹ̀ ká kọ́kọ́ fi hàn yín pé lójú òpó YouTube ó ṣe pàtàkì láti darapọ̀ mọ́ wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, bó bá sì jójú òpó YouTube lẹ tí ń wò ó, ẹ subscribe. Tẹ bá ti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, tẹ subscribe, ẹ like ẹ, ẹ ju comment yín síbẹ̀. Ọlọ́gbọ́n dorí ẹja múlẹ̀ yín náà, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ ẹ ní lọ́kàn. Bẹ́ẹ̀ bá ti ṣe yẹn, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tí ń bẹ àwọn tọ́wọ́ ọwọ́ ti ń bà lórí pé wọ́n hùwà láabi, káwọn náà lè fi ṣàríkọ́gbọ́n ni o. Nítorí pé bọ́n ṣe ń ṣe, ọwọ́ mọ̀ bà wọ́n. Àwọn tó bá sì kù lágbára lọ́wọ́ Ọlọ́run adẹ́dà, Ọwọ́ àtẹ̀wọ́n náà ni. Lójú òpó Facebook, ẹ bọ́ síbẹ̀ kẹ́tẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yín tẹ́ ẹ máa tẹ̀, tẹ́ ẹ sì máa ń tẹ̀ òun lẹ́ẹ̀tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Tọ́ ìrọ̀rùn ló mà bá dé o. Ọ̀dà náà wọ́n ní àyà gbéra ọbẹ̀lẹ̀ ọbẹ̀ aré. Gbogbo wa la mọ̀ lórí àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ sùn o, kò sí pé ká sùn o. Bá a bá fẹ́ tó lẹ̀ Yorùbá yìí kó tó di pé Yorùbá Nation ó fìdí múlẹ̀ tán yányán, nítorí àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì tó ń wáyé láwùjọ, ó tó ń tẹ̀yàn fi ké gbàjarè sóde. Ó tó. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìkan tiẹ̀ kọ́kọ́ wà eléyìí tí mo kàn déédéé ń gbọ́ lánàá pé à ìṣẹ̀lẹ̀ tuntun mi ni o. Àwọn obìnrin kan, ó ti wá ń yé wa báyìí. Obìnrin mi á ní, "I'm not your taste, I'm not your taste, ó ṣe taste mi, ó ṣe type mi." Àti wá mọ type àwọn kan báyìí, ajá ń type àwọn kan táwọn kan fẹ́ tán dìídì fínúfíndọ̀ fẹ́ nítorí ₦1.5 million. Ẹnìkan làṣírí ẹ̀ padà tú lẹ́yìn ìgbà tó di pé ajá bá a lájọṣepọ̀. Ẹlòmíì akárùn, ẹlòmíì oríṣiríṣi. Ẹni tó sọ pé wá bá já mi sùn, wá bá já mi lájọṣepọ̀, màá fún ọ ní ₦1.5 million, ṣó o mọ tí yóò padà tẹ̀yìn ẹ̀ yọ ní? O mọ̀ bó yóò lò fún nǹkan ni ló wàá máa gbé pàrífò kiri ń bò bá yá. Ọ̀dọ̀ ọrú ẹni tí ẹ bá padà wá gúnlẹ̀ sí tọ̀, Olúwa ó máa ṣe ìkẹ́ rẹ o. Ìyẹn bẹ́ẹ̀, mi ní sọ̀rọ̀ púpọ̀ jù lápá abẹ yẹn lórí ìyẹn. Mo kàn sáré mú yẹn wá ni pé ẹ̀yin èèyàn wa, ẹ máa ṣí àwọn ọmọ yín obìnrin létí, àtọkùnrin àtobìnrin lọ̀rọ̀ yìí kàn, pàápàá jùlọ obìnrin níbi tọ́rọ̀ dé dúró, tó jẹ́ pé bọ́ọ̀ bá máa gun àwọn ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ ńláńlá, àwọn Benz oríṣiríṣi, àwọn Bugatti, àwọn oríṣiríṣi àwọn ọkọ̀ ńláńlá wọn, bí ò bá máa gùn wọn lè fẹ́. Ha, ṣé ẹ mọ ibi tọ́pọ̀ ti rówó ni? Ẹlòmíì ló jẹ́ pé ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ tó ṣekú pààyàn kó tó di pó dé èèyàn. Ẹlòmíì àti ẹ̀ máa sọ ẹ mọ, ẹlòmíì á wí pé béèyàn ò bá ti jẹ èèyàn kò lè jẹ èèyàn. Gbogbo kinní wọ̀nyí, gbogbo àwọn tó bá ń bárú wọn rìn náà, wọ́n lè fara gbá ń bẹ́ẹ̀. Àbẹ́ ẹ̀mọ̀ ni, sẹ́ẹ̀pẹ́ ẹ̀mọ̀ ni, wọ́n lè fara gbá ń bẹ́ẹ̀. Òun ló ṣe jẹ́ wípé wọ́n ní kójú ó tó fọ́, òun là á kìlọ̀ kò. Kójú ó tó fọ́, òun là á kìlọ̀ kò. Kọ́rọ̀ mọ́ bá àdìbá mi ènìyàn ṣe é ké gbàjarè sóde. Gbogbo eléyìí tá a sì ń mú síta yìí láti lè fi máa ṣíwara wa létí, kádẹ̀ tí wọ́n máa àwọn ìṣẹ̀lẹ̀ ńlá àwùjọ, ibi ọ̀rọ̀ ayédèdúró àti àwọn ìgbésẹ̀ tó yẹ káwa gẹ́gẹ́ bí ẹnìkan gbé. Ẹ wo ti Timothy Adégòkè, àwọn tó ṣekú pọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè bọ̀. Ọmọ ọlọ́mọ ń ṣiṣẹ́, ń làágùn ṣiṣẹ́ kárakára, Ọlọ́run dẹ̀ ń fi ìbùkún sí fún un. Ó ràn àwọn mọ̀lẹ́bí, àwọn èèyàn tó yí ká lọ́wọ́, ṣùgbọ́n àgbà kan padà sí ọmọkùnrin yìí lórí. Làwọn kan wá ń pariwo pé dandan ìdájọ́ òdodo gbọ́dọ̀ sí fún, kò ṣe ní sí, ó gbọ́dọ̀ wà ní, nítorí pé ẹni tó lọ́wọ́ síkú Timothy Adégòkè náà, wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ó náà gbọ́dọ̀ lọ lálẹ́ ìjìyà. Wọ́n ní ẹni bá fi idà pa ni, ipasẹ̀ idà náà ló yẹ kó fi pa. Òun ló wá bí fídíò kan tí màá tó fi hàn yín láìpẹ́, eléyìí tó ń ṣàfihàn ẹnìkan tí wọ́n pò lọ́fun yọ̀yọ̀ nígbà tí wọ́n fojú ẹ̀ léde ní iléeṣẹ́ ọlọ́pàá tí bẹ̀lẹ́ Eléwéran ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Ó sọ pé àáfàá lòun. Nígbà tí adọ́dọ̀ ẹ̀ tá a bẹ̀rẹ̀ sí béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó láàfáà lòun. Pẹ̀lú gbogbo nǹkan tí ó ń bẹ wájú yín, báwo lọ́wọ́ ṣe tó yín? Ó ṣàlàyé kí ló gbé yín débí gan. Ó sọ ọ́, ó ní ìkọjá àyè ló gbé òun débí. Ó wá ní lára nǹkan tó kó sọ́dọ̀ níwájú ọ̀dọ̀ tẹ́ ń wò yìí, ó ní kì í ṣe gbogbo ẹ̀ ní tòun. Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn làṣírí tó wá tún tú délẹ̀délẹ̀ ńgbà tá a béèrè ọ̀rọ̀ náà lọ́wọ́ ojú kejì, ìyẹn ẹni tí ó lù ní jìbìtì. Ha, ó gbẹ́ni yẹn ní ẹgbẹ̀lẹ̀mùkún mílíọ̀nù náírà, 5 million plus ló gbẹ́ni yẹn.
Kí ló dé tá à ń sọ ara wa lórúkọ burúkú? Ilẹ̀ Yorùbá yìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọmọkùnrin yẹn sọ, ó ní láti abèrè ìlú ẹ̀, ilẹ̀ Yorùbá yìí náà sì ni. Kò yẹ kí irú ẹ̀ máa lọ bẹ́ẹ̀. Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ wá gbódẹ́kun ẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá gan leléyìí o, ìṣẹ̀lẹ̀ ńlá gan leléyìí o. Ṣe rí ẹ láǹfààní lónìí láti mọ títí ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí tó pe rẹ̀ ní àáfàá, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn nǹkan tí wọ́n rí mọ́ ẹ kúkú rí. Ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀, tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ó sọ̀rọ̀. Yàtọ̀ sí yẹn, yàtọ̀ sáwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ń domi àlàáfíà lúrú lẹ́nu ijọ́ mẹ́ta yìí, wọ́n ń pààyàn lọ́tún, pààyàn lósì, ọkàn èèyàn ilé balẹ̀ mọ́ léraléra, ọwọ́ tẹ àwọn kan lára wọn. Torí kí náà ni? Torí kí náà ni? Àdáadáa lé ayé yìí, àbí ẹnìkan lọ gé orí èèyàn nítorí ọ̀rọ̀ olówó dé, torí owó, torí ọlá, torí àti ṣètùtù ọlà. Ó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lẹ́wò lónìí lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ha, ẹ wo bẹ́ńbẹ́ yẹ kí ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí máa bọ́ tẹ́sí láǹfààní àti máa wò ó jáde. Ẹ kọ́ bá fi fídíò kan síta náà láìpẹ́. Ẹ wo fídíò kan, máa jẹ́ farabalẹ̀ wò ó, màá tún wá yànnà náà àwọn ọ̀rọ̀ kan níbẹ̀ tẹ́ ẹ gbọ́dọ̀ mọ̀. Ẹ kọ́kọ́ wo fídíò ọkùnrin tá à ń sọ ọ̀hún, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nígbà tá a bẹ̀rẹ̀ sí béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Nígbà tẹ́ ẹ bá wá wò ó tán, màá wá tún wá fi títóbìnrin yẹn hàn yín, ṣùgbọ́n kọ́kọ́ wò yẹn ná. Tá a bá padà dé, mo lálàyé kan tí mo fẹ́ ṣe ká tó play títí obìnrin yẹn fún yín, ẹni tó lù ní jìbìtì. Ọ̀kan lára wọn ni o, kì í ṣe gbogbo wọn o, torí àwọn kan wà tí wọ́n tó gbá, kì í ṣe èèyàn kan, ṣùgbọ́n ẹnìkan nínú wọn sì nìyẹn. Ẹ yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, kẹ́ wo fídíò náà. Tí n bá dé, á tẹ̀síwájú lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Láti Ifọ̀.
Ní ìpínlẹ̀ Ògùn. Kí ló gbé yín débí?
Ohun tó gbé mi débi ní ìkọjá ààyè, mo lè pé bẹ́ẹ̀. Ohun téèyàn ò bá ti mọ nípa ẹ̀, kó má ṣe, àti wípé kéèyàn má trust anybody, ara ẹni o trust. Ohun tó gbé mi débi nìyẹn o.
Báwo ló ṣe ṣẹlẹ̀ ní ṣókí? Ẹ jẹ́ ká gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan, báwo lọ́lọ́pàá ṣe mú yín?
Ohun tó ṣẹlẹ̀ ní ṣókí, ẹnìkan ló wá sọ́dọ̀ mi, ẹjẹ́ sọ ṣókí àká.
Ní ṣókí pápápá.
Ó lóun fẹ́ wá fìdí ẹgbẹ́ lélẹ̀, mo sì invite àwọn tó fẹ́ wá fìdí ẹgbẹ́ lélẹ̀ yẹn fún, torí mo ní kì í ṣiṣẹ́ ìdíje mi, èmi ò mọ̀ nípa ẹ̀.
Irú ẹgbẹ́ wo?
Ó lóun wá fìdí ẹgbẹ́ lélẹ̀, òun tó bá bímọ, ọmọ òun máa ń onítọ̀mọ́ bá ti bí ọmọ ọ̀sẹ̀ 2, ọmọ náà máa fi ìdí ẹgbẹ́ gbogbo tó ń lọ́wọ́ nínú ìdí ẹgbẹ́ lélẹ̀. Ṣùgbọ́n bó ṣe jẹ́ ọ̀dọ́ ló máa ń sọ fún òun wípé òun ti máa ń kó sọ lélẹ̀, ó sì ní
Ayé àbí àwọn mẹ́ẹ̀ ẹ̀yin bọ̀ yìí.
Ẹ tẹ̀síwájú, lòun kì í máa sùn.
Olóhùn kí máa ń sùn, pé wọ́n sọ fún òun wípé ẹgbẹ́ tó ara ẹgbẹ́ tó ń dà òun láàmú yẹn náà ni ò jẹ́ kó òun ó sùn.
Ní tí mo máa ń sọ ṣe wọ́n ṣe pa wọn ti ta bá kú.
Ohun tó wá lówó tó ohun tó wá bá wà, èmi ò mọ̀ nípa ẹ̀mí ò ṣe. Àwọn ọlọ́ṣun ló máa ń ṣe, ṣùgbọ́n máa ń invite àwọn ọlọ́ṣun tó máa ń ṣe, wọ́n bá ẹ ṣe.
Ṣé babaláwo lẹ́yìn ni àbá àfa?
Ó yá, ẹ tẹ̀síwájú, ẹ wá invite àwọn tó máa ṣe àbí?
Wọ́n dẹ̀ máa ṣe, wọ́n dẹ̀ máa ṣe. Lẹ́yìn ìgbà náà, ó ti pé kó máa wá sọ́dọ̀ mi, ó máa dúpẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ náà tún wá, ẹ̀gbọ́n ẹ̀ ní bí mo ṣe ṣe ti àbúrò wípé àbúrò tí ò kí ń sùn tẹ́lẹ̀ kó ti sùn, pé kò sí ohun tí ò ti lò pé kò sùn, pé bí mo ṣe ṣe tàbúrò pé kí n báwo náà ṣe tèmi.
Ṣé òun náà kì í sùn ni àbí ọmọ tiẹ̀ náà máa ń ṣàìsàn?
Ó ní ọmọ òun lòun fẹ́ ṣe wípé ọmọkùnrin máa ń kígbe látọjú oorun.
Ọmọ ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin kékeré.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Ó ní wọ́n dẹ̀ sọ fún mi pé the same thing náà ló ń ṣe ọmọ òun. Lẹ́yìn náà, àtúbọ̀ òun náà ṣe, òun náà tún wá dúpẹ́. Ẹ̀gbọ́n yẹn ló wá fa wàhálà, ló kó wàhálà lẹ́nu lójú lọ́ọ̀gbọ́n yẹn.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Ṣẹ́gbẹ́ nìyẹn lẹ́yìn kámẹ́rà náà?
Òun ló wà lẹ́yìn kámẹ́rà.
Ó yá, tẹ̀síwájú. Kí lórúkọ ẹ̀gbọ́n yẹn?
Kọ̀yàt.
Ó yá, tẹ̀síwájú. Báwo ni wàhálà náà ṣe wá ṣẹlẹ̀?
Bí wàhálà ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí, dúkà yẹn ó di pé òun wá ń wá sọ́dọ̀ mi ṣe ju àbúrò. Ó máa ń wá wá sọ́dọ̀ mi, á sùn. Ọmọ ẹ̀ àtàwọn ọmọ mi wọ́n di ọ̀rẹ́.
Kí ló máa ń wá ṣe lọ́dọ̀ yín?
Tó bá wá lẹ́yìn tí mo ṣiṣẹ́ fún un, ìgbà míì akọ̀dédé wá lòun wá sí Ṣàngó ni lòun ní kòun yà.
Kí ló wà láàárín èèyàn àti ẹ̀ṣẹ́ ẹ̀fẹ́ ṣọ́rọ̀ ẹ̀bìnrin yín ni? Ó yá, tẹ̀síwájú.
Ìbéèrè làwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi, àwọn ẹbí mi gan ń béèrè, ṣùgbọ́n kò sí kan tó jọ mi ò kẹnu sí rí àmì pẹ̀lú ẹ̀ ò fẹ́ rárá lábẹ́ bójú kó kéré mọ́. Nísìnyí ló bá tójọ́ kan, bó ṣe wọ stọ̀ mi nìyẹn lórí ibi tí mo kó kòkó sí. Ló bá béèrè lọ́wọ́ mi pé kòkó yìí máa tẹ́lẹ̀, torí mo ní oko kòkó, mo ní kòkó yìí mo ló máa tó bí ₦4 million. Bó ṣe wá bá mi nìyẹn, ó ní kí n ta kòkó yìí kí n yá òun ní owó ẹ̀. Ó ló pẹ́, ó ní tó bá máa ju bí ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, òun máa dá owó ẹ̀ padà fún mi. Mo dẹ̀ ní mi ò lè ṣe é nítorí kí ni èmi àti ìyàwó mi lọ́dún àtọ́dún kẹsàn-án rèé tí mo ti ń jìyà lójú kòkó yìí kó tó di kó bẹ̀rẹ̀ sí í so. Mo ti fi sọ orí ìyàwó mi pé kòkó àkọ́kọ́ màá fi ṣe ṣọ́ọ̀bù fún ìyàwó mi ni. Má bínú, mi ò lè yá ẹ. Bó ṣe bínú tó lọ nìyẹn. Ìgbà tó yá kò wá sọ́dọ̀ mi mọ́, mi ò rí mọ́ lódidi oṣù kan. Ló bá tó jọ́ kan bó tún ṣe wá nìyẹn. Wíwá tó máa wá ló bá nìkan tó ń bá wá báyìí. Kí n rí pé mo ṣe fún òun, mo bá ní kí ni. Ló bá ní woman kan wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù òun, alájà, pé aṣọ náà ló ń tà. Ó ní alájà yìí, ó ní tí customer bá wọnú ṣọ́ọ̀bù wa, ó ní wọn ò ní rajà lọ́wọ́ òun, wọn á tún jáde, ó ní wọn á lọ ra ní.
Níbo lòun ti ń tajà? Ẹ tẹ̀síwájú, lady kan.
Lady kan ló bá ní pé kí n báwọn ṣe nǹkan gbogbo àwọn customer tó máa ń lọ sọ́dọ̀ alájà, nígbà alájà yìí máa ń ní customer tó máa rajà lọ́wọ́ wọn. Èmi ò ṣe irú ẹ̀ ọmọṣẹ́ mi ò mọ̀ ṣe, mi ò ṣe irú ẹ̀ fún yàn.
Kí wàá ló ṣẹlẹ̀ gangan pápápá?
Bí mo ṣe sọ léè fún bó ṣe dìde mọ́ mi nìyẹn. Mo wá ń fọwọ́ ń gbá ìdí. Òun á make sure pé nǹkan tí mi ò jẹ́ mo san. Òun á ń jí pẹ̀lú mi, bó ṣe halẹ̀ mọ́ mi, mo wá wò pé kí la gbé, kí la jù, kí ló fàdí eléyìí? Bó ṣe bínú tó lọ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì àbí?
Ìyẹn ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀dẹ̀ ní kò sí kankan láàárín ẹ̀yin àti ẹ̀.
Kò sí kankan lẹ́ẹ̀rin.
Ó yẹ tẹ̀síwájú.
Kò sí kankan lẹ́ẹ̀rin. Mi ò kẹ́nu sí rí.
Kí wàá ló tẹ̀lé lẹ́yìn ẹ̀?
Ìgbà tó jọ́ kan, bí mo ṣe rí tó kó tọ́ọ̀gì wá sọ́dọ̀ mi nìyẹn. Làwọn yẹn kó àdá kókò oríṣiríṣi dání. Bí mo ṣe gbá tẹ̀yìn kùlé àtẹ̀mí àtọmọ asá nínú ilé. Sísá tá a sá lọ, mo sá lọ station, mo lọ report ní station.
Station kò lẹ sá lọ?
Sango police station.
Ó yá.
Bí mo ṣe sá lọ Sango police station, lọ́ọ̀yà mi ló gbé mi lọ bẹ̀.
Bàbá.
Wọ́n wá ń pè pé kó wá. Ó wá ní Lagos State lòun wà. So wọ́n bá ní pé wọn ò lè àtẹ Lagos State. Lagos State yàtọ̀ sí Ogun State. Ó dà kó burú. Ilé ni mo wà lọ́jọ́ kan bí mo ṣe rí tó gbé ọlọ́pàá nìyẹn. Bí mo dẹ̀ ṣe rí pàwọn ọlọ́pàá ni mo ló da inú ilé ẹ̀. Mo ṣe tẹ̀lé wọn lọ nìyẹn. Lẹ́yìn yẹn, station ni mo wá dé tí mo wá ń gbọ́ pé wọ́n ní mo gba 5.5 million plus lọ́wọ́ wọn.
Èló lẹ́yìn sì gbà lọ́wọ́ wọn?
Gbogbo owó tí wọ́n ná pátá àti tàbúrò ná àti tí ẹ̀gbọ́n ná àti owó tí ọkọ ná, gbogbo ẹ̀ pátá, transfer tó ń ṣe fún mi, gbogbo ẹ̀ tá bá ní ká calculate ẹ̀, gbogbo ẹ̀ pátá kò ju bí 800 and something thousand.
Eight hundred and some, eight hundred and what?
Mi ò lè calculate ẹ̀ torí wọ́n send ẹ̀ díẹ̀ díẹ̀ 800,000.
Eight hundred and over ₦800,000 lẹ́lẹ́ fẹ́ fi ṣiṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n ná.
Ṣé lẹ́ẹ̀kan náà lẹ gbà ni àbí ní sọ̀rí ìsọ̀rí?
Ní díẹ̀ díẹ̀ níbi iṣẹ́.
Á tó bí ìgbà mélòó tí wọ́n sanwó yẹn fún yín?
Àbúrò afẹ́ tó ẹ̀ márùn-ún.
Ẹ̀gbọ́n ńkọ́?
Àbúrò afẹ́ tó ẹ̀ márùn-ún.
Ẹ̀gbọ́n ńkọ́?
Ẹ̀gbọ́n bí ẹ̀ méjì àbẹ́ mẹ́ta.
Ọkọ ńkọ́?
Ara owó ní ara owó ọkọ, gbogbo ẹ̀ ní mo calculate papọ̀. Ọkọ ìyàwó ló, ọkọ ló máa rán ìyàwó ẹ̀ sí.
Ṣé ìyàwó ló ń sanwó ọkọ ni àbí?
Ó rán ìyàwó, ó wá send ẹ̀ papọ̀, ó wá ń send ẹ̀.
Ní díẹ̀díẹ̀.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé ìyẹn ló fà á tí wọ́n fi mò ń gbọ́?
Gbogbo owó tó ń dẹ̀, gbogbo owó tó ń send sí mi, wọ́n send ẹ̀.
Ó dà ó dà, ẹ gba owó lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí wípé ẹ fẹ́ ṣe iṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣéṣẹ́ ìtúsílẹ̀ la fẹ́ pè yẹn ni àbẹ̀wò?
Iṣẹ́ ìtúsílẹ̀ bẹ́ẹ̀, iṣẹ́ ìtúsílẹ̀ bẹ́ẹ̀. Èyí tí mo ṣe fún ọkọ nísìnyí, iṣẹ́ ìlọsíwájú wà níbẹ̀.
Pé kówó lè máa wọlé
Lẹ́nu iṣẹ́, ó lè máa rí iṣẹ́ ṣe ẹ̀
lẹ́nu iṣẹ́ àbí?
Àti wípé lẹ́ẹ̀kan, má bínú, láìpẹ́ nígbà tẹ́ sọ̀rọ̀ ẹ sọ wípé àáfàá ni yín.
ó wà níbẹ̀.
Ó wá yà mí lẹ́nu bí a ṣe ń bá ilé ní àwọn iwájú yìí.
Sáwọn tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ àfáà rẹ̀?
Ṣe rí iṣẹ́ àfà, ẹ̀gbọ́n mi sà, gẹ́gẹ́ bí tèmi,
Bẹ́ẹ̀ ni.
Eléyìí, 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 iṣẹ́ tí Ọlọ́ṣun ṣe fún wọn ni. Ṣe rí iṣẹ́ àfà pẹ̀lú iṣẹ́ ìṣègùn ó wọnú ara wọn. Àfà jáwé bí àfà ò ṣe ní jáwé. Àfà àwa egbò.
Àáfàá jáwé, àáfàá wa egbò.
Ṣé gbogbo eléyìí tẹ́ kólẹ̀ ló lórúkọ? Kí ni àwọn orúkọ wọn?
Ẹ máa
Èyí tó jẹ́ tèmi wà níbẹ̀, èyí tí
Ó yẹ jẹ́ wo tí kí lórúkọ wọn, báwo lè ṣe ń pè é?
Ìkòkò yẹn leléyìí.
Ìkòkò kí ni?
Ìkòkò Ọ̀ṣun leléyìí.
Kí lẹ máa fi yẹn ṣe?
Ìkòkò Ọ̀ṣun tó fi fìdí ẹgbẹ́ lélẹ̀. Àwọn ọlọ́ṣun ló lè ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìkòkò Ọ̀ṣun leléyìí. Wọ́n ṣe léyìí papọ̀ mọ́ eléyìí fún wọn ní wọ́n ṣe ṣe. Wọ́n ṣe léyìí papọ̀ lé mọ́, wọ́n dẹ̀ ti kó lọ. Àwọn ló padà kó wá fún àìlè. Wọ́n ti kó lọ, kò sí lọ́dọ̀ mi.
Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí i? Kí lẹ pè é? Lawal Yakub.
Yóò gbọ́. Lawal Yakub.
Láti Ifọ̀.
Láti ìlú Ifọ̀ nípínlẹ̀
Eléyìí, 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 àwọn ló ní.
Ta ló ní?
Àwọn wo?
Àwọn la fi ṣiṣẹ́ fún.
Àwọn wo?
Àwọn wo lẹ fi ṣiṣẹ́ fún?
Àwọn Rúkà àti Ṣeun tó wá fi di ẹgbẹ́ lélẹ̀.
Ẹgbẹ́ wo?
Àwọn nǹkan míì wà níbẹ̀, mo ti dá wọn.
Mo ti dá yẹn tẹ́lẹ̀. Okay.
Ṣé ìgbà tó jẹ́ àwọn náà ní, báwo ló ṣe jọ́dọ̀ yín ló wà? Sọ́dọ̀ yín ni?
Ọ̀dọ̀ mi kọ́ ló wà, kò sí lọ́dọ̀ mi.
Tó ń bọ̀ náà ti kó.
Àwọn ló kó wá, wọ́n kó wá fáìfò láì ló kó wá.
Òkè àwọn nǹkan tẹ́ ẹ fi báwọn fi dẹgbẹ́ lẹ̀ tẹ́ fún wọn lọ.
Mo ti yọ̀ǹda fún wọn, wọ́n ti kó lọ.
Òkè wá ló jẹ́ ti yín bẹ̀.
Èmi mo ní bá eléyìí. Kíní èmi mo ní. Orí eégún leléyìí.
Orí eégún.
Orí eégún ni kíní.
Ok. Ṣé léégún ni yín?
Ẹ ṣé, àwọn ọmọ ọ̀dọ́ wa tó wà lágbègbè wa, wọ́n láwọn fẹ́ máa kíní kan wà tá a máa ń ṣe lọ́dọ̀ wa. Tá a bá fẹ́ ṣe ọdún ìjẹṣu, wọ́n máa ń gbé eégún jáde.
Ibo lọ̀dọ̀ yín yẹn?
Ní ìlú wa lọ́hùn.
Kí lorúkọ ìlú yín?
Lóńdó State lọ́hùn.
Kí lorúkọ ìlú yẹn gangan lóńdó?
Àkùngbá.
Ọmọbìnrin ní ẹ̀yà.
Bẹ́ẹ̀ni, tí wọ́n máa ń ṣe ọdún ìjẹṣu, wọ́n dẹ̀ láwọn ó láwọn fẹ́ máa ṣe bí àwọn ká kóra wa jọ ká máa ṣe bí ká lè máa fi máa mọ́ ara wa. So àwọn ló ṣe kí ní orí eégún oko mi kan náà ti ṣe. Wọ́n dẹ̀ fi ilẹ̀ sí oko mi bẹ̀. Èmi gan ò mọ̀ kó sì wà nínú oko ń bẹ̀.
Ẹ okùn tó wà lẹ́yìn gan. Okùn dúdú yẹn ilẹ̀ nìyẹn.
Mi ò mọ̀ nípa ẹ̀ nípa ọmọ ní. Mi ò mọ̀ bó ṣe jẹ́. Mi ò mọ̀ bí tán ti rí. Ṣùgbọ́n mo kọ́ sínú statement pípé mi ni mo ní.
Kí ló dé tẹ́ fi kọ sínú statement pẹ́yìn lẹ́ni nígbà tẹ́?
Máa kọ́, máa sọ bẹ́ẹ̀. Gbogbo tójú mi rí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Nígbà yẹn, béèyàn bá kúnlẹ̀ báyìí, tó bá sọ pé ta ló pa, tó bá níṣẹ́ ìwọ ló pa, máa jẹ ẹ. Nítorí kan tójú mi rí, nítorí ìyà tí mo jẹ. Àwọn nǹkan míì wà tí mo mọ̀ nípa ẹ̀ rárá tí mo parọ́ ẹ̀ mọ́ra mi pé mi ni.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Àánú ni mo bèrè. Wọ́n ṣàánú mi. Àánú ni mo bèrè. Wọ́n jẹ́ kí n fi eléyìí kọ́gbọ́n. Àánú ni mo bèrè. Ọjọ́ míì tó téèyàn bá mọ̀ nípa ẹ̀yọ kí n dáwọ́ lé. Àánú ni mo bèrè. Wọ́n ṣàánú mi. Àánú mo bèrè.
Ọkùnrin tí ẹ̀ ń wò lórí ìjókòó yìí ló pé àáfàá ni òun, ṣùgbọ́n àwọn ohun èlò babaláwo là ń wò níwájú rẹ̀.
Kólúwo ṣàánú wa, ó lójú àánú ìjọba ló wá 419. Tó bá jẹ́ nǹkan míì wà tá a tún lè sọ pé ó tún jẹ́ yàtọ̀ sí 419, ṣé kò farahàn dé? Ara rú wọn náà ní máa ń lóòyàn torí owó náà ni o. Ara rú wọn náà ní máa ń dá gbogbo àwọn ọgbọ́n kọ́gbọ́n. Kódà ó fóbìnrin yẹn ní nǹkan mu, nǹkan tó fún mu, obìnrin yẹn sọ pé ṣe ló ń ṣe wìwìwì lórí débi pé ṣe ni òun bẹ̀rẹ̀ sí wá owó kiri gbogbo ọ̀nà, òun bẹ̀rẹ̀ sí wá owó kiri gbogbo ọ̀nà, òun bẹ̀rẹ̀ sí wá owó kiri. Ó ní kódà gbogbo ẹ̀rí àwọn okùn kan tó wà níbi ẹ̀gbẹ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin yẹn, gbogbo àwọn okùn yẹn gbogbo ẹ̀ ló lọ fi díbọ́n fún wọn nínú igbó tó kó wọn lọ lálẹ́. Táwọn kan dírámà burúkú bẹ́ẹ̀ náà yìnbọn ẹ̀tù táwọn yẹn rò pé bóyá àjànú ló yọjú dé, àwọn ejò fẹ́ẹ̀kì oríṣiríṣi pálapàla. Ara bọ́dẹ̀ ṣe ń tan ọ̀pọ̀lọpọ̀ débi pé wọ́n á tún ṣekú pẹ̀lú míì nù. Nígbà bá sọ pé wọ́n nílò kinní kan, àti ẹ̀gbọ́n lórúkọ tó máa ń fún bọ́ọ̀lù, kinní kan, abẹ̀bẹ̀, oríṣiríṣi àwọn orúkọ kórúkọ láti lè fi sọ pé Wọ́n nílò irú ẹ̀yà ara èèyàn kan báyìí. Oríṣiríṣi pálapàla yẹn. Ẹgbẹ́ ọ̀tọ̀bìnrin yẹn náà, ìgbà yẹn gan lójú yín wàá sí kedere sí gbogbo tọkùnrin yẹn sọ. Olóògbà olóyè ₦100,000 àbí nǹkan lásán ló ń gbà lọ́wọ́ ẹ̀. Ẹgbọ́n tóbìnrin yẹn sọ, ẹ gbọ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Ìgbà tó tó bí 5 days tá parí ìjẹgbẹ́lẹ̀, ó bá ní kí n wá fúnra mi. Mo ṣe wá wá nìyẹn. Mo wá wá nìyẹn, ó bá ní pé à wípé ọjọ́ yẹn òun fẹ́ sọ fún mi torí èrò tó pọ̀ ní. Bá ní kí ló ṣẹlẹ̀? Ó bá ní pé à ló ṣẹlẹ̀ ní pé ṣé èmi ò fura pé wọ́n ti gba ògo ọ̀tá ti tèmi ni? Bá ní gba ògo ọ̀tá ti tèmi ti báwo? À ó ní pé ṣé mi ò rò pé obìnrin kan ni wọ́n rán sínú ìdílé wa ni? Ògo ọ̀tá tèmi, ògo ọ̀tá ti tèmi ni o. Ó bá ní wọ́n ti gba ògo ọ̀tá ti tèmi. Bá ní àbí ti báwo? Ó bá ní à wípé òun dẹ̀ máa dẹ̀ gbà báyìí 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 báyìí, máa gba ògo ọ̀tá yẹn, máa gbà fún yín, máa gbà fún yín torí ẹ ẹ mo gbọ́dọ̀ gbà, mo gbọ́dọ̀ bá ló dáa. Nǹkan tẹ̀ sọ kò yé mi. Ẹ ògo ọ̀tá òun ní ògo ọ̀tá ìpè kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin bá ní pé kémi wá ní ọjọ́ kẹta. Ìjọ tí mo wá lọ yẹn, mo wá mú ọkọ mi dání. Mo ní èèyàn kọ̀ọ̀kan báyìí ká lọ ṣe ìjẹgbẹ́ ilẹ̀ ń bẹ̀ o. Mo ló sàn kan báyìí báyìí. Mo ní bò mo fẹ́ ká jọ lọ. Èmi àtọkọ mi la lè jọ lọ síbẹ̀ lóòótọ́. Ìgbà tá a débẹ̀, wọ́n bá sọ fún ọkọ mi pé kó jókòó, òun ń bọ̀. Ó mú mi lọ sẹ́ńkùlì. Wọ́n bá mú kinní, ó ṣàgbé ilẹ̀ ńlẹ̀. Ó mú kinní bíi eérú, ó dà sí i. Ó máa ṣọwọ́ àti ó fi wò. Ó ní Álímì lórúkọ tó ń pe ilẹ̀. Ògo orúkọ àbí tó bá wà kó jáde. Nígbà tó máa tọwọ́ bọ kinní ẹ̀ báyìí, ó mú kinní ẹ̀ jáde báyìí. Kò yọ bí èso, ó ní owó ẹyọ báyìí. Ń bá ní à, ṣé eléyìí ni ògo? Ó ní nǹkan tó ń pè ní ògo nìyẹn. Ṣé ń gbọ́? Ó ní nǹkan tó ń pè lógo nìyẹn. Èmi náà bá, ó bá ní kí n gbà á dání, mo bá mu dání, mo bá mu wọlé, mo bá sọ fún ọkọ mi, bá ní à, wọ́n mà ní ògo ọ̀tá tèmi tó gbà, òun mà lọ́ mà gbélé mi lọ́wọ́ yìí o. Wọ́n ń ṣògo bó ṣe rí rèé. Ọkọ mi dẹ̀rẹ̀ kò ń ṣe ọ̀gọ́dẹ́ kóun náà fi bẹ́ẹ̀ dá nǹkan mọ̀. Mo ṣáà gbà kí ni, ó bá ní kí n lọ fi ṣe prayer fún 7 days. Àmì ìwà ìyà. Ó ní kí n lọ fi ṣe prayer fún 7 days. Èmi náà bá mu lọ ilé, mo bá lọ fi ṣe prayer fún 7 days o. After 7 days, mo bá mu padà sí ilé. Nígbà tí mo mú padà, ó bá pe ọ̀sán yìí. Torí kinní kan wà nílé ọ̀sán yìí ni ó máa ń bò mọ́lẹ̀ báyìí. Ìyẹn rà ẹ̀. Bí kinní ẹ̀ ṣe ń dún nìyẹn. Ó yẹ pé kinní ẹ̀ jáde ní kinní ẹ̀ bá ní pé mo ní mi ìgbọ́n kan tẹ̀ sọ. Ó ní ògùn ọ̀tá ti tèmi, òun lèmi ti gbà padà yẹn o. Mo ti lọ fi ṣe prayer, mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní à ó ti da kí máa kíra mi kú oríire. Èmi náà ṣáà ní mo kú oríire o. Ó bá níbi tí tó kàn sí ni pé ọjọ́ tí wọ́n ń gba ògo ọ̀tá ti tèmi ní inú olẹ̀, àǹjọ̀nú kan jáde. Àǹjọ̀nú yẹn ni tó fi wọ̀nyí bẹ̀ yẹn o. Oníwo yẹn. Ó ní àǹjọ̀nú yẹn jáde. Ó náà sọ pé wáyé tó fi máa gba ògo ọ̀tá ti tèmi. Ṣé ńgbà tó gbé ètùtù ṣeun wá, tọmọ ń kú lọ́wọ́ ẹ̀, ṣé òun ò gbà lọ́wọ́ ẹ̀? Ìyẹn náà òun gbà. Ó ní o tún wá fẹ́ gba, o tún wá fẹ́ túrúkà náà sílẹ̀. Òun ò ní gbà láéláyé, òun ò ní gbà. Ó bá ní àjọ náà sọ pé òun máa ṣe ìkà fún èmi o, òun máa ṣe jàǹbá fún èmi àti ọ̀tá àwọn ọmọ ti tèmi o. N bá bẹ̀rẹ̀ sí ní sunkún pé à jàǹbá kẹ̀, à kí ló máa ṣe? Mú náà mọ̀ kọ́ ló ṣẹlẹ̀. Ṣe rí ògo yìí, ẹ kúkú dá padà sí ibi tó ti wá, mi ò ní interest. Ó bá ní àkóṣe dá padà, kò ṣe dá padà, mo ti gbà, mo ti gbà náà ni. Kí ló máa ṣe báyìí sí? Ó ní kémi ní sùúrù wípé ètùtù la máa ṣe ń pé kí àjọ̀dún yẹn kó lè fi gbogbo ìdílé wa lẹ̀ pátápátá. Ó nítorí pé gbogbo bí ọmọ ṣe ń kú, àlùjọ̀nú yẹn náà ni o ló ń pa wọ́n. Ó ní so ogún ọ̀tá ti tèmi yẹn náà, àlùjọ̀nú yẹn náà ni ó pa wọ́n o. À ń bá ní kí la máa ṣe báyìí? Ó ní pé kí n jẹ́ kí bàbá sọ̀rọ̀ yẹn ọ̀sán yìí. Bàbá ọ̀sán yìí máa sọ̀rọ̀. Ọ̀sán yìí ní gbogbo ètùtù tá a máa ṣe, a máa ṣe gbá, a máa ṣàwo. Ó ṣáà ní kí n máa kọ́lẹ̀. Mo ṣáà ń pa àwọn nǹkan tó ń pè síta. Mo ṣáà ń kọ́lẹ̀. Ó ní máa kọ́lẹ̀ fast fast o. Mo ṣáà ń kọ́lẹ̀ fast fast. Mo ṣáà ń kọ́lẹ̀ fast fast. Mo ṣe wá ń kọ́lẹ̀ bí nígbà tí àjọ̀nú wa fi padà síbi tó ti wá, ìyẹn ọ̀sán yìí. Ó bá ní ẹ gbogbo nǹkan tá a kọ́lẹ̀ yìí, àwọn ò lè rà lẹ́kọ̀ọ́ mi báyìí. Wípé àwọn máa gbé lọ sí, àwọn máa lọ rà ní ilẹ̀ Haúsá, ibẹ̀ ló wà o. Bá ní à ilẹ̀ Haúsá ibẹ̀ ló wà. Ó ní ṣùgbọ́n ta tó ra àwọn nǹkan yẹn, nǹkan kíní ògo yẹn tọ́nà gbà yẹn, wọ́n ní pé nǹkan tá a máa ṣe ni pé wọ́n máa lọ, wọ́n máa jó, wọ́n máa dá padà sẹ́mi ní ara. Mo á ní òkè bíi ti báwo. Ó wá ní kí n má wọ̀, ó wà pọ̀ ọmọọṣẹ́. Ó ní kí wọ́n gbé kíní yẹn, kọ́ lọ jù sínú, ó ní kó gbé kíní yẹn, kọ́ lọ jù sínú ìkòkò kékeré kan kí wọ́n sún. Ó ní tó bá ti wá sún, ó lèmi á wá fi ẹ̀kọ màá fi lò ó. Ó ṣàgbé kíní náà wá. Ó ní kó fi kí ó fi ó fọ́ ẹ̀kọ́ sínú ẹ̀, ó ní kí n mú. Èmi ṣáà mú kíní yẹn. Àtìgbà tí mo tún wá mú kíní yẹn báyìí, àtìgbà yẹn mi ò ṣáà get ara mi. Àtìgbà yẹn mi ṣáà get ara mi. Ó bá ní nísìnyí nǹkan tó kàn sí ni pé mo ti dá Wọ́n ti dá ògo yẹn padà sí èmi ní ara o. Wọ́n á ní òkè, mo ti gbọ́. So kí la máa ṣe báyìí lórí àjọ̀nú yìí kó má bàa ṣe èmi àtàwọn ọmọ mi ní jàǹbá o? Ó bá ní nǹkan ló ṣẹlẹ̀ ní pé gbogbo nǹkan tí ọ̀sán yín ní ká ṣe, gbogbo ẹ̀ náà la máa ṣe. Ó da èlò wa ní gbogbo eléyìí? Ó bá ní 2 million. N bá ní ẹ́ 2 million, ọmọ mo ti fẹ́ rí. Ó bá ní à gbogbo àwọn nǹkan èròjà àǹjọ̀nú, ó máa ń wọ́n o, ó máa ń wọ́n gan o, wípé kémi tètè lọ yanjú àwọn nǹkan tó wà nílẹ̀ yìí o, ẹ̀mí kinní kan ju owó lọ o. N bá ní òdà, mo ti gbọ́. Bọ̀ àtìgbà tí mo ti mú kinní yẹn, gbogbo owó ṣàyẹ̀ṣẹ̀ mi bẹ́ẹ̀ pé kí n ṣáà kúrò ńbẹ̀, kí n ṣáà lọ wá owó yẹn fún, kí n ṣáà lọ wá owó yẹn fún. Nígbà tí wọ́n fi délé lọ́jọ́ kejì, bó ṣe fi fún pè mí nìyẹn, níbo mo wà báyìí? Àǹjọ̀nú yẹn, bàbá ọ̀sán yìí, ó sọ pé àǹjọ̀nú yẹn ti ń bínú o, wípé ògo ọ̀tá tèmi tó gbà yẹn, àǹjọ̀nú ti ń bínú o. Ó ṣáà fi fóònù tírẹ́tì mi kémi ya lọ wá owó wá, ká má fọ̀rọ̀ gùn. Kílẹ̀ tó ṣú, ó tún ti délé mi. Níbo ni ilé ọ̀dọ̀ mi? Òun bọ̀ bẹ́ẹ̀ báyìí báyìí báyìí. Ó dà pé ọ̀rọ̀ tẹ́mi sọ, èmi ò take it serious, èmi ò take ọ̀rọ̀ yẹn, mi take it serious. N bá lókè, mo ti gbọ́. Ó bá níbo lọ̀dọ̀ mi? Mo ṣàjúwèé fún un, ó bá wá sọ́dọ̀ mi. Ó ṣá wá sọ́dọ̀ mi, ó ṣàjókòó ní pé à kémi tètè lọ wá owó yẹn o, kí n tètè lọ wá owó yẹn, kémi má jáfara lórí ọ̀rọ̀ yẹn o. Má lóda, mo ti gbọ́. Bí mo ṣe lọ báǹkì nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ ń dúró dè mí lé o. Mo ṣe lọ báǹkì nìyẹn, mo ṣe lọ withdraw 2 million nìyẹn nínú business account. Mo kò lè lọ́wọ́ ọjọ́ tó 2 million.
Náírà.
2 million ó pọ̀.
Báńkì wo lẹ ti lọ gbà á?
UBA.
Ní tìbó?
Ní Èkó.
Ṣé a lè rí alert yẹn?
Gbogbo ẹ wà ní ọwọ́ mi.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Gbogbo ẹ̀ pátá ló wà ní ọwọ́ mi. So mo ṣáà lọ withdraw 2 million yẹn, mo gbére lọ́wọ́.
Withdraw ní cash?
Cash, mo withdraw ní cash, mo gbé lọ́wọ́. Ó ṣí báàgì fún ara mi náà, mo kó 2 million yẹn sínú báàgì yẹn, mo ṣàkóso sínú báàgì yẹn. Ó lọ ní ọjọ́ yẹn. Ìgbà tó wá di ọjọ́ kẹta, ó wá padà wá. Ó ní pé níbo mo wà? Mo ní mo wà nílé. Ó ní pé má jáde ńlé o, kí má jáde ńlé o, torí bàbá yẹn ọ̀sán yẹn, ó tún ti sọ nǹkan kan fóun o, òun bọ̀ lé wa báyìí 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 báyìí. Ó ṣàṣetúndélé wa ní ìdájí nìyẹn. Ó bá ní ẹ̀ nǹkan ló ṣẹlẹ̀ ní pé òun gbé ìkòkò kan wá fèmí. Bàbá ọ̀sán yìí ló ní kóun gbé wá. Bá ní láti fi ṣe kí ni? Ó ní pé kémi fi ṣàdúrà fún 9 days, kí n ṣàfikòkò kí wọ́n máa sọ pé àǹjọ̀nú tọ́rọ́ sínú ìdílé wa tán ní kó máa pa ọmọ ṣeun, tán ní kó máa ṣe wá ní jàǹbá, káǹjọ̀nú yẹn kó kúrò ní ìdílé wa pátápátá, àfẹ́ ò kí ṣáà máa fi ṣépè, kí máa fi ṣépè fún 9 days. Mo ṣàyè fi kíní yẹn ṣépè fún 9 days nìyẹn. Bí ó ṣe ní kí máa gbé bọ̀ nìyẹn. Àtẹ̀bí àtàwọn ọmọ, ó ní kí ogbó máa gbé bọ̀ straight. Ìgbà tá máa fi dóṣòdì, a fẹ́ wọ mọ́tò báyìí, mi ìmọ̀ ọmọkùnrin náà tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, ó kàn gbá kíní ẹ̀ jábọ́ ní ọwọ́ mi ni. Ọmọkùnrin ò tiẹ̀ ṣe sorry. Mo kàn gba ewu lè bóyá gan nǹkan jábọ́ ní ọwọ́ èèyàn, kò tiẹ̀ ṣe sorry. Mo ṣáà kòkó ṣàfọ̀. Ìgbà táwọn ibi dóde, ilẹ̀ ti ṣú. Bá ní à èmi àtàwọn ọmọ ti dé o, pé kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ó bá ní kí n lọ gbé ìkòkò tóun ní kí n lọ fi ṣe prayer wá. N bá gbé jáde, ó bá já ìkòkò yìí ti fọ́ náà, ìkòkò yìí ti fọ́, báwo lèmi ṣe máa jó fọ́? Yẹ kóun fọ́ etí ti tèmi ni. Mo ní kí la máa ṣe? Ó ní nǹkan tó ń fẹ́ ta fẹ́ fi lọ ṣagbára ní ọ̀dọ̀ àlùjọ̀nù, òun ló fọ́ yìí, kó má bàa dìlé, kó má bàa disturb ìdílé wa mọ́. Ó bá ní ọjọ́ 7 ti pé o, aṣàgbúdọ̀ lọ ní alẹ́ ọjọ́ yẹn. Ó lè fi ọ̀kadà gbé èmi àtàbúrò mi nìyẹn. Bá ṣe lọ sí inú oko ẹ̀ yẹn, inú oko ẹ̀ yẹn jìn gan. Bá ṣàyè dé inú oko yẹn nìyẹn. Nígbà tá a débẹ̀
Olùkọ́ yẹn wà ìlú wo?
Kò jìnnà sọ́ọ̀dù ẹ̀yẹn náà, inú ìbògùn bẹ́ẹ̀ náà. Nígbà tá a débẹ̀, ó bá pe kíní yẹn lálẹ́, kúrúkúrúkúrúkúrú, ìwọ àjọ̀nú àrígìjì.
Ní alẹ́?
Àrígìjì ní alẹ́. Nígbà tí kíní yẹn máa bí nǹkan bíi 9 o'clock.
Aago mélòó? Alẹ́.
Alẹ́. Ìgbà tó máa pé kíní yẹn tó ń yí girigirigiri, bí kíní yẹn ṣe máa jáde nìyẹn.
Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ jọ yẹn?
Èmi àtàbúrò mi yẹn.
Lórúkọ àbúrò yẹn?
Olúwa ṣeun. Aṣáṣe wà nínú igbó yẹn nìyẹn. Ó ṣàpè kí ẹ inú igbó yẹn kọ́kọ́ mí hí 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 hí, ẹ̀rù ti bèmí àtàbúrò. Ó ní ẹ má sá lọ, kò sí kankan tó máa ṣe yín, ẹ fọkàn balẹ̀, ẹ mọ wájú ẹni tẹ wà ní òun máa ń control àwọn àjọ̀nù igbá ka owó kan. Kò pẹ́, kíní yẹn náà kọ́kọ́ tún wá wọ́ wá báyìí bí ejò, ó dúdú ìyẹn kíní tẹrí lẹ̀lẹ̀ yẹn o, tó fi okùn fà aṣọ fokùn fà ni. Ẹ̀rù bá tún ba èmi àtàbúrò mi, a bá ń ké. Wọ́n bá ní ká má ké, ká ṣáà dúró sẹ́yìn òun, ká ṣáà dúró sí ẹ̀yìn òun, ká ṣáà dúró sẹ́yìn ẹ̀. Kò pẹ́, kíní kan kọ̀ laná nínú igbó ni wà bí kíní ẹ̀ ṣe laná báyìí. Ṣé ẹ̀ ń gbọ́? Bí kíní ẹ̀ ṣe laná báyìí, akọ̀ní kíní náà tó jáde bí àǹjọ̀nú ni. Kíní ẹ̀ ṣàrà ń wọ́rìn báyìí, ó kúrú báyìí. Ó bá ní à ó ṣàporúkọ mi, ó porúkọ ṣe, ó lóun lòún wà nídìí ọ̀rọ̀ yín o, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, òun lòún wà nídìí ọ̀rọ̀ yín o, ṣùgbọ́n ẹ ti tó òun níjà. Òun sọ pé kó má gba ògo ọ̀tá tiẹ̀, wọ́n ti gbà á, àti tó òun níjà, àwọn ò ní fara re lọ. Òun bá ń dáhùn pé à Àwọn gbogbo àwọn tó ń kó wá sójú ogun, gbogbo pátá ló máa fi ara rẹ̀ lọ. Ẹ̀rù bá ń bẹ̀ mí àti kìnìún, mo ṣàn pé Aláò, Aláò, Aláò. Ó ṣàní pé ká fọ́ bá bàjẹ́, kó sípò tó máa ṣe wá, ká má fọ̀rọ̀ gùn. Ó wá ń bẹ àjọ níyẹn pé mo fẹ́ kó tú wọ́n nídìí ìdí ọ̀rọ̀ àwọn ọmọbìnrin yìí, kó já wọn bẹ́ẹ̀ pátápátá pátápátá, òun ò fẹ́ kó dààmú wọn mọ́. Àjọ nígbà ní tó bá mọ̀ pé o fẹ́ kí n jáwọ́ lọ́rọ̀ wọn, wípé ṣé nǹkan tóun bá béèrè ṣọ́ máa fún òun? Ó ní kí ló dé, wọ́n máa fún ẹ̀ náà. Àjọ nígbà náà fẹ́ ìrù ẹṣin olókun mẹ́rin. Bá ní ìrù ẹṣin olókun mẹ́rin, ìgbà tẹ́lẹ̀ mọ́ tán pé ìrù ẹṣin olókun, ká má fọ̀rọ̀ pẹ̀lú ìjayà tó a fi wà nù.
Ṣé ẹ rí nǹkan bí ẹ rí bí ọkùnrin yìí bó ṣe script gbogbo ẹ̀ tó fi débi tó ti sọ pé ẹyá ẹ ọ̀sán yìí sọ̀rọ̀, ó yá òkìní kan, èròjà àǹjànú wọn o, wọ́n já nǹkan gbà lọ́wọ́ ẹ̀, wọ́n já nǹkan bọ́ lọ́wọ́ ẹ̀ o, tóun sì sọ pé kò gbọdọ̀ jábọ́, gbogbo bá ṣe everything. Ẹ rí, wọ́n script gbogbo ẹ̀, drama burúkú nítorí owó, torí pé ẹ fẹ́ gbàyàn, ẹ fẹ́ lùyàn ní jìbìtì ní gbogbo ọ̀nà. Irú eléyìí náà ló bí títa àwọn tó lọ gé orí èèyàn. Ìwọ ló mọ bí wọ́n ṣe lọ sin ẹni yẹn. Òṣìṣẹ́ mortuary attendant ni ẹ́, ló dẹ̀ tún wá tún ṣe tó tún lọ wú, tó tún gé orí ọmọ yẹn. Oge ó wá lọ gbé fún ẹni tí ìyẹn ẹnìkan alárinà ló ń tiẹ̀, ìyẹn òun jẹ́ líǹkì láàrin ìwọ àti babaláwo. Babaláwo yẹn wọ́n tí ìró mú. Irú gbogbo pálapàla yìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọ̀kánjúwà, ojú kòkòrò torí owó ọlá tá a fẹ́ ní sùúrù yìí, òun ló ń kó wàhálà ìṣẹ̀lẹ̀ láwùjọ wa. Gbogbo àwọn wọ̀nyí báyìí, Yorùbá náà sì ni wọ́n o, ilẹ̀ Yorùbá yìí náà sì ni. Kò yẹ kí lè máa lọ bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ti jẹ́ wípé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé kójú ó tó fọ́ òun là á kìlọ̀ kò kọ́rọ̀ mọ́ bá dì bá mi ẹ lèèyàn ṣe kígbe tantan. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí, bẹ́ńbẹ́ yẹ́kẹ́ ẹlẹ́ tó ń pè mí. Ẹ wo fídíò yìí nípa títí àwọn tó lọ tó mọ̀ sí eléyìí tó gé orí èèyàn tó jẹ́ mortuary attendant, gbogbo ẹ̀ pátápátá. Ẹ wo fídíò yẹn papọ̀ tẹ̀léra wọn. Nígbà tó bá yá tí n bá wọlé, mo tún ní àlàyé ọ̀rọ̀ kan tá a tún gbọ́dọ̀ jọ sọ ká tún tó fi àwọn fídíò míì hàn yín ní dédé àsìkò yìí.
Ọmọ ọdún mélòó ló gé orí ẹ̀?
Èmi ò mọ ló lè dáwọn ẹ̀, èmi ò rí.
Ṣé ẹ̀yin lẹ rán wọn kí wọ́n gé orí ọmọ yẹn?
Èmi kọ́ Rárá rárá, àtẹ pé
Bọ́tọ̀ máa yín sọ pé 15,000 ni ẹ fún un.
Wọ́n gbowó rárá kúrò ń bẹ́ẹ̀, kò gbowó lọ́dọ̀ ifá yẹn, 10,000.
Èló lẹ́yìn promise pé ẹ fẹ́ fún wọn?
Èmi kọ́, ifá yẹn ló sọ fún wa fún 10,000.
Sígbà tẹ́yìn wà ń bẹ̀ tí wọ́n fi ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ gé orí èèyàn, gẹ́gẹ́ bí àgbàlagbà, kí ló yẹ kẹ́yìn ṣe? Ẹ sọ̀rọ̀ náà.
Èmi ò kì í lò, kò sọ fún ọmọ níbi oníṣègùn ni mí.
Àníṣẹ́.
Ewé àti egbò ní kọ́ má ṣe, ewé àti egbò lèmi ń ṣe.
Ọlọ́pàá wo lẹ wá sọ fún pé àwọn kan fẹ́ gé orí èèyàn nù kíní?
Mi sọ fún ọlọ́pàá kan.
Mi gbọ́.
Mi sọ fún ọlọ́pàá kan.
Ó mú ìpè rọ́lẹ̀ ń pa fún wa, ẹ̀ sùn tọ̀rọ̀.
Àti wípé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ jẹ́ kó yé wa wípé ẹ ti kọ́kọ́ bẹ ọ̀gbẹ́ni níṣẹ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n sọ wípé ẹran ẹlẹ́dẹ̀. Iṣẹ́ wo lè bẹ̀ tẹ́lẹ̀ gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, ló lọ mú wá fún
Àní kó bá wá ẹran èèyàn.
Ẹran èèyàn ẹ̀.
Tẹ́lẹ̀ ìgbà tó wá lọ mú náà wá ẹran.
Yẹn tó bí ọjọ́ mélòó àbí ọdún mélòó sí ọ̀rọ̀ sígbà tá a wà yìí?
Kò tí ju oṣù kan lọ.
Kò tí ì ju oṣù kan lọ, yẹ tẹ̀síwájú.
So ìgbà tó dẹ̀ mú yẹn dé, àṣẹ ẹran ẹlẹ́dẹ̀ ló lọ mú wá fún wa. Àti fáyẹn wá lò wọ́n ní kí ni kò dá oníṣe náà.
Ifákóredé yẹn gangan bolẹ̀ ẹnìyẹn wà báyìí báyìí?
Ìyá náà ti sá lọ torí kò pé ọlọ́wọ́ nílẹ̀ méjì wọn bá.
Wọn bá. Ìlú wo ló ń gbé?
Abẹ́òkúta bí náà ló wà.
Abẹ́òkúta ń bí ló wà.
Màá máa rí mú.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Akáwọ̀rọ̀.
Akáwọ̀rọ̀ kí ni?
Akáwọ̀rọ̀ kí Akáwọ̀rọ̀ àwúrẹ́là.
Ẹ pè jálẹ̀.
Àwúrẹ́là. Orúkọ yín gangan, orúkọ iṣẹ́ yín lẹ̀ ń sọ yìí.
Orúkọ tí yín Rárá, orúkọ
Orúkọ yín tó sọ yín.
Orúkọ àbísọ yín.
Ní orílẹ̀-èdè Nàìjíríà, orúkọ mẹ́ta ó kéré tán lèèyàn gbọ́dọ̀ jẹ́.
Rántí, rántí.
Rántí kí ni?
Rántí Adébóyè.
Rántí Adégbóyè.
Adébóyè.
Láàárín ìgbà tí wọ́n ti mú yín sí àgọ́ ọlọ́pàá yìí, kí ni èrò yín? Báwo lẹ kí lẹ lérò wípé ó yẹ kí ìjọba ṣe fún yín?
Àṣìṣe ńlá ni, torí mi ò gbàgbé yẹn wò.
Kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe báyìí?
Ó bẹ̀ mí ní ẹran ara èèyàn. Mo wá sọ fún lórí fóònù bẹ́ẹ̀ pé kébì nìkan ni mo ṣiṣẹ́ ní mọ́ṣúárì ni.
Ó tó gbà wo tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ àti babaláwo?
Ó bẹ̀ ní ọ̀pọ̀ ọdún kan bẹ́ẹ̀ yẹn. Wá ní kí wàá gba owó lọ́fíìsì, bá la gba 5,000 lọ́wọ́ ẹ̀.
35
Bá náà 5,000 bá lára ẹran ẹlẹ́dẹ̀
ẹran ara èèyàn.
Àti mo ra ẹran ẹlẹ́dẹ̀ fún wọn àti ìgbọ́ bá gbé lọ sí ọ̀dọ̀ kejì ẹ̀ tọ́jú fẹ́ lò. Ìgbà tí ọyọ́ kejì ẹ̀ dé bẹ́ẹ̀, ọlọ́rìí wọ́n fi tẹ̀sẹ̀ tán ní ẹran ẹlẹ́dẹ̀ ló wá ṣe. Wọ́n ṣe tún pè mí ní
Níbo lẹ́yìn tí ń ṣiṣẹ́ gangan?
Mọ́ṣúárì ni.
Mọ́ṣúárì.
Ó ní kí ni ẹ?
Mọ́ṣúárì.
Lẹ́yìn ò bá ti mọ̀ ń pẹ̀ tẹ́lẹ̀, mi rò pé ó yẹ kán fi lọ̀ yín pé àwọn
Mọ́ṣúárì bo ni?
Mọ́ṣúárì Òkè Yídì.
Òkè Yídì nílùú Abẹ́òkúta.
Abẹ́òkúta.
Ok. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́?
Ẹ̀yin lẹ wá sọ pé ẹ̀yin náà nílò
Wọ́n ní ìbọn sin ọmọ kan ní so lẹ́yìn.
Wọ́n ní kẹ́ bá wọn sin ọmọ kan.
Kékeré kan. Ìgbà tí mo sì tí mo lọ gé orí ọmọ yẹn ni babaláwo wá sọ pé ọ̀hún ní wọ́n ti kó tó di pé mo gé orí ọmọ yẹn, wọ́n ti ń pè mí, wọ́n àti awúrẹ́dà ti ń pè mí wípé òun nídìí orí èèyàn, wọ́n fẹ́ fi ṣiṣẹ́ fún ọmọ yẹn.
Ẹran ara. Ok, ẹran ara ló kọ́kọ́ bá yín gẹ̀
ọmọ.
Ìgbà tí mo wá bọ́ gẹ̀ẹ́tì ẹ̀ ni mo fẹ́ máa gbé lọ, òun ní fìjìláńtì mú mi.
Bí aago mélòó?
6 àárọ̀.
6 àárọ̀. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Kúṣìmọ̀ Lukman.
Kí lẹ pé?
Kúṣìmọ̀ Lukman.
Mi gbọ́.
Kúṣìmọ̀ Lukman.
Ẹ tún pè, ẹ tún pè dáadáa.
Kúṣìmọ̀ Lukman.
Kúṣìmọ̀ Lukman.
Tọ́ ṣe bẹ́ẹ̀ rójú ayé o, ẹ rí wọn bí wọ́n ṣe ń jẹ́wọ́, oníkálukú wọn ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìwọ̀n lẹ́yìn ìgbà tọ́wọ́ bà wọ́n ni o, kì í ṣe lẹ́rọ̀ o. Lẹ́yìn ìgbà tọ́wọ́ bà wọ́n tán, wọ́n á fojú wọn hàn dé níbẹ̀ yẹn fáwọn oníròyìn. Ṣe rí nǹkan? Ṣe rí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyé, tó bá fẹ́ ṣe tó yẹ kó tó bá ṣe ní kọ̀kọ̀, táyé bá kẹ́ ẹ mọ́, wọ́n á kígbe pé kíre má wulẹ̀ ṣe é. Ohun tó o bá ti lè ṣe níta gbangba lójú aráyé, má wulẹ̀ ṣe kí ni, má wulẹ̀ ṣe é, má wulẹ̀ ṣe kí ni, má wulẹ̀ ṣe é. Eléyìí ló bí ara àwọn nǹkan tó jẹ́ pé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nígbò bá jẹ́ pé pẹ̀lú bí ayé ṣe ń lọ ìọ̀nà dà táwọn ẹlòmíràn ò ní fẹ́ máa kẹ́gbẹ́kẹ́gbẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ ẹ̀ tán kó ó padà ń yọrí sí gbogbo nǹkan wọ̀nyí. Tá bá wo ẹlòmíì tó pààyàn, kì í ṣe pókè ní bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nípa pé àwọn tó ń bá kẹ́gbẹ́ pọ̀, nítorí pé èèyàn kan ó ti òun náà ti pààyàn, wọ́n mú un náà díẹ̀díẹ̀ wọbẹ̀, wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ imú ẹlẹ́dẹ̀ náà òun wọgbà. Ẹ wo tàwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn náà, wọ́n fojú wọn àdé ńbẹ̀ jọ́ náà. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn, ẹ mọ̀ bá ìbọn lọ́wọ́ wọn, ẹ wojú wọn, ọmọ kékèké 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 kékèké. Àwọn tí gbà tá a fọ̀rọ̀ tá a bèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, àrélè tó ti pààyàn nù wọn, àrélè tó ti ṣe oríṣiríṣi atrocities, oríṣiríṣi nǹkan ló ti ṣe. Kí ló dé? Àwọn ìwà burúkú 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 wá kó ọwọ́ àwọn èèyàn wa. Torí ẹ̀ ló sì jẹ́ wípé àwa gan, àwọn àgbààgbà Yorùbá, ó yẹ kán dìde lásìkò yìí. Àwọn àgbààgbà Yorùbá, irọ́ ni àwọn míì nú wọn, ipò òṣèlú lẹlòmíì ló ká lára. Àsìkò yìí gan ló yẹ kí á dira gírígírí, torí pé kí ni àwọn ọmọ wọ̀nyí gbòòkú jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà ò lẹ́kọ̀ọ́. Ṣé òbí tí ò tiẹ̀ lẹ́kọ̀ọ́, kí ló fẹ́ fún yàn? Ní téèyàn bá nílé yàn fún yàn. Ẹ wo tàwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkun yẹn, ẹ̀rọ ta àbọ̀n wájú wọn, eléyìí tí ọ̀bẹ wà wájú ẹ̀, eléyìí tí ìbọn wà wájú, àwọn ìbọn alágbélẹ̀rọ oríṣiríṣi, ẹ rójú wọn lóde, ẹ rójú wọn, ẹ rójú wọn. Ọmọ kéékèèké wọ́n ṣe oríṣiríṣi irun sórí, ṣe oríṣi. Ìgbà tá a béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ìkan tiẹ̀ sọ, ó ní à, ó ní àyè lòun, ẹlòmíì ní ẹyẹ lòun, ẹlòmíì ní àlórà, ẹlòmíì. Àwọn ganan domi àlàáfíà ló tó bá gẹ̀ẹ́dẹ́ gbọ́ kókókó, wọ́n bẹ̀rẹ̀ sí pààyàn dànù, ṣekú pààyàn wá bí. Ṣé ẹni tó níbọn lọ́wọ́, tó bá ṣe pé bóyá búròkì díẹ̀ kò sówó lọ́wọ́ ẹ̀, ṣé kò ní wo pé pẹ̀lú bẹ̀rẹ̀ jẹ́ kó sáré jalè? Yóò jalè. Wọ́n mú wọn tán lójú wọn dàbí ìgbà tí ń dẹ̀ ń bẹ̀ yẹn. Tẹ́ bá kàn wọ́n kú lójijì, ẹ̀rù ọba yìí yóò sì là gàràgà. A gbọ́dọ̀ wá gbòdẹ́kun wọn. Ẹ tó gbọ́rọ̀ lẹ́nu PPR ọlọ́pàá náà o, ṣùgbọ́n ẹ wò ó, pẹ̀lú gbogbo eléyìí, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kò yẹ ká máa lo ilé ayé lọ́nà yìí. Ẹ wo àwọn tó ń pààyàn, kó o tó gé orí èèyàn dúró ná, kí ló rò? Ó mú ọ̀bẹ, bóyá àdá sì ni, ó wá wo orí èèyàn bẹ́ẹ̀, ó wá mú sùsùn wá gé. Ah, torí pé ẹ fẹ́ jó, ẹ fẹ́ fi ṣe ètùtù ọ̀la. Ẹ wọ àwọn ọmọ kéékèèké kan tí wọ́n mú nípínlẹ̀ Ògùn gbà kan náà, tó jẹ́ pé wọn ò pé ọmọ 20 ọdún, tó pa Sọ̀fíà. Wọ́n pa Sọ̀fíà tán, wọ́n á lọ ń jó, wọ́n ní àwọn kakẹ́ní yẹn bì kan àbí nǹkan, wọ́n sàsọ bálabàla, wọ́n á bẹ̀rẹ̀ lọ sí lọ ń jó orí ẹ̀ pé àwọn fẹ́ẹ́ fi ṣètùtù ọlà káwọn náà lè lówó. Ẹ wo tẹ́lẹ̀ tí mo mú wálẹ̀ kan, tàwọn obìnrin táwọn àlékòó kan, àwọn obìnrin kan lẹ́kọ̀ọ́ tó ń pera wọn ní big mama, big girls. Àwọn náà fẹ́ máa lu ọkọ̀ Benz oríṣiríṣi, wọ́n ń bá já lò pọ̀. Ẹni tó náà gbé ajá fún yín pé kájá bá yín lò pọ̀, Ẹ sọ fún mi, ṣé kò ní nǹkan tó náà fẹ́ rí? Ibi lẹ́yìn ó ṣé èèyàn máa ń ṣòwò sọ́ọ̀tì ni kéèyàn tó sọ pé ₦1.5 million lójúmọ́, ẹ mọ iye tó náà fowó ń géènì, ẹ mọ bí wọ́n ti máa pọ̀ fún un. Ibi tó yẹ kí làákàyè àwọn ẹlòmíín náà ti máa ṣìnà, wọn á sì ṣe bó ṣe wù wọ́n, kó dẹ̀ sí kò lọ títí. Kò sí tó dàbí àsìkò Ọlọ́run, kò sí tó dàbí àsìkò Ọlọ́run. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ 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 dórí Timothy Adégòkè. Tá a bá sì bẹ̀rẹ̀ sí pariwo báyìí, tá la mọ̀ tó kàn, tá la mọ̀, tá gan la mọ̀, tá la mọ̀? Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí máa pariwo tantantan. Ọwọ́ sì bà wọ́n, kò sọgbọ́n tán ríta sí, nítorí pé ẹnìkan, ẹ wo ti tèkó tó ṣẹlẹ̀, bá mi ṣe Àyànwọlá, ẹ wo tiẹ̀ náà, àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ gbọ́ tí inú fídíò tí mo fẹ́ fi hàn yín, ẹ tún gbọ́ nǹkan tó wà bẹ́ẹ̀, ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ kan bẹ́ẹ̀, mo ń bọ̀.
And gentlemen, in our efforts to suppress and curtail the menace of cultism and other vices in the state, and to make Ogun State a safe haven, the command crime fighting effort has yielded positive results in apprehending some unscrupulous elements across the nook and crannies of the state, part of which we are showcasing today, 28th of April, 2022. We are going to start with the arrest of cultists. Following series of cult clashes in some parts of the state recently, the Commissioner of Police, Ogun State Police Command, CP Lanre Bankole, set up a special squad with a mandate to fish out members of various violent cult groups wherever they are within the state. The squad, which is being commanded by the Assistant Commissioner of Police, Department of Operations, swung into action and started clamping down on all known cultists in the state. Their operations within the last 2 weeks have yielded positive results, as not less than 55 members of various cult groups has so far been apprehended. They were linked with several cult clashes across the state, which left not less than 8 people dead. The cultists are Bimbo Kuku, who is a member of Eye Confraternity, Anifowoso Sulaiman, a member of Eye Confraternity, Wole Olawumi, Amosu Hafiz, a member of Aye Confraternity, Ajani Jelili, Aye Confraternity, Amusa Sodiq, Aye Confraternity, Waliu Bamidele, Eye Confraternity, Tobi Sanni, Eye, Awosanya Lukman, Eye Confraternity, Olúwaṣeun Akodu, Aye Confraternity, Akínọlá Rasheed, Eye Confraternity, Akinyemi Kunle, a member of Eye Confraternity, Soyemi Femi is an Alora member, Abayomi Olaniyi, Aye member, Lateef Mudashiru, Alora member. We have Hakeem Suleiman, Bankefa Toyib, Odunaike Olúwaṣeun, Adeoye Damilola, Adesanya Opeyemi. All those mentioned above, they are all members of Aye Confraternity. We have Oluwatosin Ayeyemi, a member of KK Confraternity, Popoola Ahmed, Abiodun Saheed, Habib Muhyiddin, Tobi Soremekun. All those ones, they are members of Eye Confraternity. We have Hassan Balogun, is a member of Alora. We have Peter Jime, a member of Fikin. Bright Omogbai, Fikin. Tosin Agboola, Eye. Muniru Nafiu, Eye. Toib Sobitan, Eye. Adelanwa Idris, Eye. Onyema Emeka, Eye Confraternity. Ayomide Babatunde, Eye Confraternity. Isikilu Moses is also a member of Eye Confraternity. We also have Rafiu Olamilekan, Tomiwa Thompson, they are member of Aye Confraternity. Mansuru Fatokun, Abiose Segun, Tanimola Blessing, Ọpẹ́yẹmí Johnson, Sodiq Akínládé, Adébóyè David, Mohammed Usman, Salako Olumide, Abiodun Tajudeen, Chukwudi Eze, Lekan Ayọ̀ọ́lá, Ayomide Adebayo, and Mohammed Sani. They are all members of Eiye Confraternity. We also have Usman Umar and Abiose Segun. We recover some dangerous weapons from them, which include battle axes, locally made pistols, and some other dangerous weapons which they are using in unleashing terror across the nooks and crannies of the state. We also have an arrest of a suspected kidnapper. On the 24th of April, 2022, following a credible intelligence gathered by the DPO Sabo Ilupeju Division that two bike riders who were errand boys to a kidnap syndicate were sighted at Randa area of Abeokuta. Detectives from Sabo Division were detailed to go after the duo of Ahmed Taiwo and Kehinde Jimoh, and they were eventually arrested. Their arrest led to the discovery of the syndicate hideout at Abule Oba off Ayetoro Road, where they always converge after collecting ransom from their victims. Having discovered the hideout, the DPO Sabo mobilized his men in collaboration with men of So Safe Corps, the local hunters, Amotekun Corps, as well as men of Oodua People's Congress. They stormed the place where nine members of the syndicate were apprehended. They are Ahmed Taiwo, Kehinde Jimoh, Umaru Sanda, Sanda Aliu, Ali Murandu, Usman Abubakar, Usman Muhammad, Umaru Hamad, and Umaru Muhammadu. Some of their victims have identified them as their abductors. We also have arrest of a murder suspect. On the 17th of April 2022, one Benjamin Odoloko reported at Imeko Divisional Headquarters that one Alamu Aperin Adekanbi accosted one Joshua Alao and accused him of dating his girlfriend, simply identified as Omolaso. Fight thereby ensued between the duo, consequent upon which Alamu Aperin stabbed Joshua on the right side of his chest. The victim was rushed to the hospital but gave up the ghost while receiving treatment. The suspect was subsequently arrested. His name is Alamu Aperin Adekanbi. We also have arrest of a suspected ritualist. On the 26th of April 2022, at about 6:30 a.m., while the men of So Safe Corps were on routine patrol at Lantoro area of Abeokuta, a man later identified as Lukman Kushima, alias Werepe, was seen coming out of Okeyidi Cemetery with a sack in his hand. He was stopped, and when searched, a head of a little child was discovered inside the sack he carried. Preliminary investigation revealed that the little child corpse was brought to the cemetery for burial through the help of the suspect, who later came back to sever the head. He's here, he has been arrested. And we have arrest of armed robbery stroke murder suspect. On the 11th of April 2022, at Agoika area of Abeokuta, one Taiwo Toyi, who used to trade in used motorcycle, sold a fairly used bike to one Abdulaziz at the rate of 200,000 naira. And when the buyer paid him, the duo of Mudashiru Sodiq and Taiwo Okewande accosted him and demanded for their own share of the money. When he refused to give them money, they attacked him and stabbed him in the abdomen with broken bottle. The victim was rushed to Federal Medical Center, Idi-Aba in Abeokuta, for treatment, but died while receiving treatment. The suspects were subsequently arrested. They are Mudashiru Sodiq and Taiwo Okewande. We also have arrest of a fraudster on February 22, following a written petition received by the Commissioner of Police from one Rukayat Ibrahim, who reported that she was defrauded of 4,775,000 naira by one Abdulsalam Yakub, who pretended to have spiritual solution to her daughter's problem. The Commissioner of Police directed the monitoring team to go after the suspect, who was eventually arrested and confessed being a fraudster. While the investigation was going on, Another victim, one Oluwaseun Ibrahim, came up with a complaint that the suspect had earlier duped her of 700,000 naira, which the suspect also confirmed. The suspect is Abdulsalam Yakubu. His house was searched and a lot of things was recovered in his house. We have artificial snake, native egg in the calabash, masquerade head, tiger tail covered with white cloth, and other things that he's using in carrying out his nefarious activities. Conclusively, I want to use this medium to appreciate the good citizens of Ogun, of the Gateway State, for their timely information given to the police all the time. Together, we can make Ogun State a peaceful place to live. The command also wishes to assure the resident never to abdicate its statutory responsibility of fighting crime and criminality in the state. And we also assuring all citizens of the state that
Tọ́ mẹ́bẹ́ rí nǹkan, ẹ rí bọ́n ṣe ka gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan àti orúkọ wọn àti gbogbo ẹ̀, oríṣiríṣi àwọn ìwà pálapàla tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ mẹ́bẹ́ rí. Àsìkò rèé o tá a gbọ́dọ̀ máa wà lójú tìyẹ́ táparò fi ríran. Ṣe ráwọn wọ̀nyí tẹ̀ ń wò wọ́n yìí ṣàǹjọ̀nú o, èèyàn náà ni wọ́n o. Àárín àwọn èèyàn ìlú náà sì ni wọ́n ń gbé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n, yóò máa dọwọ́ bò wọ́n mọ́lẹ̀. Irú ẹni yẹn gan-an ni ò fẹ́ kí a ṣe àfọ̀mọ́ ìlú. Ẹ worú ọ̀rọ̀ Adédoyin dé, ọ̀pọ̀lọpọ̀ ló ṣẹ̀ wá ń jáde tán wá ń sọ̀rọ̀ ń gbòóyá ẹ báyìí kàṣà báyìí káwòdì nípa ẹ̀. Ṣùgbọ́n kí ló dé tọ́pọ̀lọpọ̀ náà jáde ṣáájú? Lóòótọ́ amọ̀rú orílẹ̀-èdè tá a wà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ náà, ṣùgbọ́n ọ̀nà kó má ṣẹlẹ̀ mọ́ la gbọ́dọ̀ mọ́ wá. Òun ló ti jẹ́ pé àwọ̀ ẹ̀dẹ́ èèyàn kan máa ń fẹ́ dájọ́ òdodo, tá a máa pariwo pé justice for Timothy, justice for Timothy. A máa ń fẹ́ justice fáwọn tí wọ́n bá ti yàn jẹ, a máa ń fẹ́ justice fáwọn tí wọ́n bá ṣekú pa, a máa ń fẹ́ justice fáwọn tí wọ́n bá sọ pé bóyá wọ́n lò wọ́n láti fi ṣe tutù ọ̀la, nítorí wípé ẹ̀jẹ̀ làwọn náà ní, ẹ̀jẹ̀ làwọn náà ní. Ṣùgbọ́n báwọn ò ṣe wá jẹ́ni tó ń ronú, tí wọn ò rò ó jinlẹ̀jinlẹ̀, tó ti dájú débẹ̀ débi pé wọ́n ń pọmọlàkejì láti fi ṣàtẹ̀gùn sígbèga lóhun tá a gbọ́dọ̀ wá wa gbódẹ́ kan. Ó jẹ́ ohun tá a gbọ́dọ̀ wá wa gbódẹ́ kan. Ìlú wa yìí kò yẹ kí kó máa lọ bí eléyìí. Kò yẹ rárá àti rárá ni. Kò yẹ kí nǹkan máa lọ bẹ́ẹ̀ láyé, nítorí wípé tó bá ń lọ bẹ́ẹ̀, ìgbà wo ló fẹ́ dáa? Ipò gbogbo nǹkan ti bàjẹ́ báyìí, gbogbo wọn ló tún padà lọ sí ipò agbésùmọ̀mí. Ẹbẹ rí wọn, ẹnìkan sọ̀rọ̀ kan gbà kan ní ẹ̀, ó láwọn ọmọ wo òde òní ibi tọ́rọ̀ nǹkan ń lọ báyìí, ó láfàìmọ̀ kó wọ́n já wọn ní ó padà dá gbésùmọ̀mí irú eléyìí tó pọ̀ rẹpẹtẹ lókè ọya. Ó ì ti ń délẹ̀ yìí náà tán báyìí. Nítorí gbogbo eléyìí, kí la fẹ́ pè náà? Ìgbésùmọ̀mí náà la lè pè é, ìgbésùmọ̀mí náà la lè pè é. Ìwà ìkà kan burú jáì lọ́kàn àwọn èèyàn, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Ẹ wò ó, ẹ ti wò ó lónìí lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ń délé fún bàbá gbàgede ìmọ̀ ní Alhaji Aláwìyé Adébáyọ̀, eléyìí tí wọ́n lọ fún múra. Bàbá gbàgede ìmọ̀ yóò máa ju iṣẹ́ oláyọ̀ àtàláfíà lẹ́ máa dé. Gbogbo àdúrà tẹ̀ ń gbà lọ́hùn á ṣẹ, á wá sí múṣẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa tá a sì wà ńlé náà, láyọ̀ àti lálàáfíà lẹ́ẹ̀bà wa o. Gbogbo àwọn olólùfẹ́ yín wọ́n ń kí yín o, èmi mọ̀ bẹ́ẹ̀, nítorí pé ẹ̀yin lè yan wà wá lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi wò wá lóòrèkóòrè. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn wa tẹ́ ń wo àwọn fídíò yìí, ìfẹ́ wa lẹ́ni ẹ tó báyìí lọ́wọ́ wa. Sàdánkátà yín, ẹ máa tẹ̀síwájú. Ẹ má wàá gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa náà, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ sí ń wò tó ń lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín yẹn lẹ máa tẹ̀, òun lẹ́fìkàn sí yàrá àpolongo ọjà wa nírọ̀rùn. Àláfíà fún yín lọ́ọ̀dẹ̀ yìí. Àní fàkàrà kan jẹ̀kọ́ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lè yín lọ́ọ̀dẹ̀ kó wá. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ̀ mí o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà tún pè mí lónìí lónìí, ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lónìí lónìí, ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó tún dìgbà kan náà lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mi ò mọ̀ bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà bọ́ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà, bàbá ò dákun.